Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sheikh Akeugbagold sọ lórí ọ̀rọ̀ tó ń jà.
Ẹ̀yin banú ilé jẹ́, gbogbo àfa lẹ́sẹ̀ pè fún, gbogbo àfa lẹ yẹ̀yẹ́, gbogbo ẹni tí ń kírun lẹ́sọ̀ lẹ́lẹ́bọ̀. Àwa mùsùlùmí kan à ń bára wa jà lọ́tún lọ́sì. Láàrin pàǹbára wa jà, ẹ̀ náwó sáwọn Kírísítẹ́nì níta, ẹ̀ náwó sáwọn ṣẹ̀bọ níta. Ìjà ń bẹ nínú ilé, ìjà ń bẹ níta. Bó o lórúkọ Ìsìlámù ṣe ní bàjẹ́? Onílé gíláàsì Ìsìlámù, bó o lẹ́sẹ̀ ní fòkùfọ̀? Ẹ bá tiẹ̀ ní sùúrù kẹ́ yanjú tààrin ara wa nulẹ̀ náà. Bó tiẹ̀ jẹ́ pé ìjà tí ò lè parí nìyẹn náà, torí ẹnìkan lòun ní kọ́kọ́rọ́ àlìjánnà lọ́wọ́ nínú wa. Ó sì lè jẹ́ pé wọ́n lọ́lọ́run fún kọ́kọ́rọ́ àlìjánnà. Ọlọ́run ò rí ẹni lẹ̀ kó tó fi Kùránì rán nàbì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ ń bára wa jà, internal wrangling, ìjà ń bẹ nínú ilé tọkọ rẹpẹtẹ. Láàrin ẹ̀ náà lẹ́tọ́ wa náwó sẹ́sìn àwọn Kírísítẹ́nì, ẹ̀ náwó sẹ́sìn àwọn ẹ̀sẹ̀bọ̀. Ẹ̀ wá ní wọ́n ṣe dákòjọ lórí Islam. Ẹ̀ wá ń pariwo wọn sí péjì oríṣiríṣi. Wọ́n máa ń lọ́dọ̀ àwọn ọmọ ta ẹ̀jẹ̀ ló bẹ́ẹ̀, tàbí lọ́dọ̀ apá kan olóṣèlú. Wọ́n máa ń pè kan ní jẹ́kọ́mọ̀, wọ́n máa ń pè kan ní spoiler, wọ́n máa ń pè kan ní battle to finish. Jẹ́ kámọ̀ ni wọ́n ṣe fún yín o. Ẹjọ́ dàmọ̀ tí wàá sọ ìdí bá ń kọrin gbà mí, yóò ní jẹ́kọ́mọ̀, jẹ́kọ́mọ̀. Ó ní tó bá dé, jẹ́kọ́mọ̀ ni wọ́n ṣe fún yín yẹn, wọ́n ti ṣe spoiler.
Allah.
Ẹ jẹ́ kán mọ̀ páwa náà burú ní tí wọ́n ṣe fún yín yẹn. Ẹ wò bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ ànábì sallallahu alaihi Kò sí mùsùlùmí tí ò rí tómi tí ò ní bọ́ lójú ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àwọn tí wọ́n sì dá wàhálà yìí sílẹ̀, wọn sí wọn tó ń dá ní ilẹ̀ lọ́wọ́lọ́wọ́. Jẹ́jẹ́ ni fìtínà sùn ká dá afẹ́ni tọ́lọ̀ jí wàhálà dìde. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ronú. Jẹ́jẹ́ ni wàhálà sùn, ẹ̀yin lẹ́ ń lọ jí wàhálà dìde, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́. Onílé gíláàsì ní Islam. Ọ̀nà tí Islam gbà wá, onílé gíláàsì ni.
Allah.
Ọ̀nà tí wọ́n gbà practice ẹ̀, onílé gíláàsì ni. Islam lẹ̀sìn àkọ́kọ́ tí ànábì Ádámù sìn lórílẹ̀ ayé.
Alayhi salatu wa salam.
Ìgbà tí ànábì Ádámù lọ, oríṣiríṣi àwọn ànábì ní ẹ wáyé. Nínú wọn lànábì Musa, Mose. Nínú wọn lànábì Jésù, Ìsá. Oríṣiríṣi àwọn ànábì tí wọ́n wáyé. Nínú gbogbo ìlànà tó ń kálukú fi wá practice ẹ̀sìn kan náà tí Ádámù ń ṣe bọ̀, tànábì wa Muhammad ló yàtọ̀ nínú gbogbo wọn.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fún ànábì ní opportunity tí ò fẹ́ fún àwọn tó kù. Ànábì Jésù kú at the age of 30 something. Ànábì wa Muhammad kú at the age of 63. 40 ọdún nínú ọdún tí Musa lò láyé, ogun ìdàkó ló fi jà tí ọmọ bíi ti ń lọ tí kan lọ tí ń bọ̀.
Allah.
Ìsìlámù ló dé, lọ́lọ́run fún ní ẹ̀sìn. Àwọn weakness àwọn míì, a perfect ẹ̀ sára tiẹ̀. Bí ìgbà tó jẹ́ pé òyìnbó tó bá kọ́kọ́ ṣe nǹkan kan, mistake tí bá ń bẹ́ẹ̀, wọ́n mọ̀ perfect ẹ̀ lẹ́yìn lára ilé tó bá dé káyìn.
Allah.
Ìsìlámù ló gbé òfin wá. Òfin 10 ní ti Mósè. Òfin 10 yìí náà ni ànábì Jésù ńlòun náà wá dúró lé lórí. Ìsìlámù ló dé, ló gbé òfin wá láti bẹ̀rẹ̀ dópin. Ìsìlámù ló ní kọ́ọ̀nù, Ìsìlámù ló ní constitution. Ìsìlámù lẹ̀sìn kan tó fi dáwọ́là hegemony, agbára àṣejọba ayé, tó fi kún tiẹ̀. Leader ni ànábì Musa, kò establish ìlú. Leader ni ànábì Jésù, aràn sí àwọn ọmọ Israel, ó dẹ̀ ṣe iṣẹ́ ìyanu tí Kùránì náà jẹ́ confirm ẹ̀, ó ní iṣẹ́ ìyanu.
Allah.
Islam tó ń ta wá reform, tí ànábì wá reform, òun ló dé tó jẹ́ pé ó gbé òfin wá, ó tún wá gbé dáwọ́là, ó gbé agbára àṣejọba, ó gbé wá. Ìjọba tó ní headquarter, ìjọba tó ní olórí, ìjọba tó ní gbàkejì, ìjọba tó ní aṣòfin, ìjọba tó ní òfin tí wọ́n tẹ̀lé, ìjọba tó ní ìlànà, gbogbo nǹkan yìí ní Islam gbé wá.
Allah.
Ẹni tá a wá fi Kùránì rán, Kùránì tó jẹ́ wípé bí wọ́n ṣe ń fọ́ tiẹ̀ tó wọn àrí fọ́ọ̀tì. Ẹni a wá fi Kùránì yìí rán, kò máa kọ, kò máa kà ní. Táwọn nàbì fi jáde láyé, tí wọ́n bá fún ní bẹ́ẹ̀ ni pé korúkọ ara ẹ̀, kò lè dàkọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọpọlọ ẹ̀jẹ̀ ní Kùránì ti sọ̀kalẹ̀ wa. Islam wá dé pẹ̀lú àpọ́nlé. Islam progress level tí Islam fi spread káàkiri ayé, kì í máa sọ̀rọ̀ 105 ọdún ni àjẹsù ti lọ, tí wọ́n ti kóra wọn jọ ní Antioch, tí wọ́n ti pè ní Christianity. Kì í máa ṣe lẹ́yìn ìgbà Jésù lọ tán tí wọ́n kóra wọn jọ, kì í máa ṣe 500 ọdún ní Islam máa tó dé.
Allah.
Ẹ wá wo level tí Islam fi spread bí iná òjò. Islam wá di onílé gíláàsì tí ò gbọdọ̀ jùkú síta tí ò bá fẹ́ tán fi òkú balẹ̀ òun jẹ.
Allah.
Ìyẹn la anabi mọ̀ tá anabi fi jáde láyé. Anabi manage àwọn Christian, anabi manage àwọn Jew, anabi manage àwọn ọ̀sẹ̀bọ. Anabi ò lò gbéraga pé ẹ̀sìn mi ló lófin, ẹ̀sìn mi ló ní Kùránì, ẹ̀yin wọ̀nyí ẹ̀ wúlò rárá. Anabi manage everybody.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ogun tí anabi wá jà, ẹ lọ wádìí ẹ. Anabi ó jáde lójú ogun wọ́n fẹ́ lọ attack fi ṣèkà, ó jáde wá protect ara ẹ̀ nígbà tí wọ́n bọ̀ wá bàjá ni.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀nà tá anabi sì gbé Islam wa. Ẹ wá gbọ́ àwọn bàbá wa bí wọ́n ṣe ọgbọ́n tí wọ́n fi mú Islam dúró nílẹ̀ Yorùbá. Mo wòye ayé lọ kánrin kéṣe Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rù. Mo rí nǹkan 28 ọgbọ́n tí àwọn bàbá wa tí wọ́n fi mú Islam gbòòrò nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sọ díẹ̀ ńbẹ̀ kí n lè bá tètè rọ́nà lọ. Àkọ́kọ́ táwọn bàbá wa tí wọ́n fi gbé Islam kalẹ̀, ìwà tó dáa. Wọn sì káfẹ́ nìkan. Gbogbo àwọn bàbá wa tí wọ́n gbé Islam kalẹ̀, tí wọ́n rí foundation táwa báyìí, ah, àwọn bàbá yìí mọ̀ níwà o.
Allah.
Wọ́n níwà tó bù háyà. Wọ́n yí ẹ̀yẹ ẹnìkan, wọ́n ìbú ẹnìkan, wọ́n ìṣe ẹnìkan lẹ́ni ẹ̀sìn, wọ́n kì í bú ẹ̀sìn ẹlẹ́sìn. Gbogbo àwọn bàbá yìí, ẹ mọ̀ kìíní kan dájú, kò sí ẹ̀sìn tí kì í sọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ kejì lẹ́yìn. Orogún wa máa bẹ̀.
Mùsùlùmí ó sọ̀rọ̀ Christian, Christian ó sọ̀rọ̀ ìṣẹ̀bọ, ìṣẹ̀bọ náà sọ̀rọ̀ mùsùlùmí. Ó ń kálukú ń ṣe tiẹ̀ lábẹ́lé kíyàwó lè dùn. Tèmi nìyẹn. Ìyẹn yàtọ̀ sí pé ká máa wá fẹnu sáta ẹ̀sìn ẹlòmíì, ká máa wá yẹ̀yẹ́ ẹlòmíì. Eléyìí ni mo ti ń wí tipẹ́tipẹ́ tẹ́ ẹ fi fún mi lóko bàbá oní humanity sọnù, ẹ tún fún mi lóko sọ̀bẹ́sẹ̀lú, nítorí pé mo ní àní ẹ má bu àwọn ẹlẹ́sìn míì. Mo sọ kan ní last year, mo ní tí àwọn èèyàn yìí bá jí dìde, tí a bá bẹ̀rẹ̀ sí attack Islam, àwa mùsùlùmí ò ní kẹ̀tẹ̀ o.
Allah.
Torí Ẹ̀ ṣe nínú Quran.
Ẹ dẹ̀ tí regret ẹ̀ báyìí.
Ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn míì tí kì í ṣẹ̀sìn tiyín. Ẹ gbọ́dọ̀ bú wọn, ẹ gbọ́dọ̀ mock ẹ̀sìn wọn, ẹ gbọ́dọ̀ fọlọ́run wọn ṣẹ̀sìn. Tẹ́ ẹ bá lọ ṣe bẹ́ẹ̀, fayasubu lọ àkàndùwàn, wọ́n á fi ti tọ̀tá, ti bínú, ti kèéta, wọ́n máa wá attack Ọlọ́run Allah bighairi ilmi, láì ní mímọ̀ nípa nǹkan tí wọ́n sọ yẹn. Látayébáyé lẹ́lẹ́sìn tí wọ́n ń dọ́gbọ́n ta síra wọn, àmọ́ kò gbọdọ̀ dé level àwa attack ẹ̀sìn ẹlẹ́sìn, à ń bú ẹ̀sìn ẹlẹ́sìn. Ìwọ ń rò pé òun ṣe fáàrí ni, ó máa kó ń ba ẹ̀sìn tara tiẹ̀ gan jẹ́.
Allah.
Onílé gíláàsì ní Islam. Tí wọn bá ní ẹjẹ àjọ jà kó bóra wa, Islam ní tí ó bàjẹ́ láàrin ọ̀pọ̀, torí Islam ti ní àwọn structure kan tó jẹ́ pé tí wọn bá da òkò bó, tí ò bá fọ́, yóò dẹ̀ ṣe tí àwọn ẹ̀sìn yòókù fẹ́ nínú structure yẹn.
Allah.
Àwọn bàbá wa fọgbọ́n ṣe é. Tí ọmọ eléégún tó bá lóun fẹ́ mọ́ ọmọ wa kéwú, wọ́n gbà ọ̀dọ̀ ọgbọgbọ́n, sùúrù, àgbàmọ́ra. Àwọn bàbá wa máa ń kọ àràmù pẹ̀lú ọgbọ́n. Tactically làwọn bàbá wa yé jọ̀hún. Nítorí bá jẹ́ àràmù tí ọba tí wọ́n mú, wọ́n dọ̀gbọ́n sọ fẹ́ni tó gbé wá ni pé àìsàn wa ìsìn gbà o, ìbábọ̀ jẹ́ o, àmẹ́sìn wa ìgbà ni. Ọ̀rẹ́ mi sọ bínú báyìí, dákun, mọ́ ọmọ pẹ́ran tó gbé wá, ó fẹ́ràn mi ni, àmẹ́sìn mi ni má jẹ ni. Ọmọ ṣe o, tí ọba sí ń tẹ́sìn mi wí. Ọ yàtọ̀ sí ń tẹ́yìn ó wí tẹ́ sọ wípé ẹran tí babaláwo bá patọ́ ọba jẹ́ ọwọ́ náà.
Allah.
Ẹ wo yàtọ̀ tí bẹ́ẹ̀ náà ní méjèèjì. Ẹ wo yàtọ̀ àwọn tí wọ́n ń rí pillar, tí wọ́n rí foundation. Ẹ wo yàtọ̀ ẹ̀yin tẹ́ wà mọ̀lẹ́ lórí. Ẹ gbàgbọ́ pé àwọn bàbá yẹn ò gbọ́n, ẹ̀yin lẹ gbọ́n. Ọgbọ́n táwọn bàbá yẹn ò gbọ́n ni a fi ní kí Islam wà dùn ní àárọ̀ yìí.
Allah.
Tíjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, oníṣẹ̀bọ, àwọn bàbá tí wọ́n ti lọ, wọ́n mọ̀ bí wọ́n ṣe gbọ́ máa ń pera wọn tí wọ́n manage ara wọn.
Ẹ Ọ̀gá o.
Wọ́n á wo ibo lórọ̀ nínú òfin Islam tí wọ́n lè fi manage the situation tí wọn ò ní kọlu ọ̀rọ̀ náà. Wọ́n dẹ̀ ló bẹ̀. Ẹ̀yin ò ló ń tọrọ ń tó le jù nínú òfin lẹ́yìn lọ lò.
Allah.
Báwo ni òsè wá ní di ni òsè ní dàdánwò? Báwo ni òsè ní dọ́sẹ́? Níjọ́ ọmọ, níjọ́ aláwo, olórí awo tí ń kó mọ, wọ́n sì lọ bẹ̀, wọ́n bá jókòó. Nígbà ń sọmọ ló kọ nílànà ẹbọ tán, wọ́n ní àyà àbọ̀sùn lànà tiwa náà já sọ ọmọ ẹjẹ méjèèjì, àkúnmí eléyìí tí àmì eléyìí tí ó padà lò lọ́la ní majority ọmọ ẹlẹ́bọ fi dọ́mọ mùsùlùmí. Àmọ́ ńgbà tẹ́yìn dé, ẹ̀ ń ṣépè fáwọn bàbá wọn, ẹ̀ ń ṣépè fáwọn ìyá wọn. Ó ń kálukú mọ́mọ rẹ̀ tí wọ́n ti kọ́ Náà ni wọ́n wà ló fi attack yín nísìn.
Olúwo pẹ̀lú, Olúwo. Ah, ẹ bá ṣí ètò yóò máa gbá ski gan.
Ní ẹ̀jẹ̀ bíbí rẹ̀ ò ní lágbára lórí ẹ̀jẹ̀ sí lọ. Ìgbéraga pọ̀. Àwọn bàbá yìí, wọ́n múra wọn wálẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ Islam nílẹ̀ Yorùbá, wọ́n lọ dé máa bẹ ọba ní tìtorí pé àtọ̀dọ̀ ọba Mali, Mansa Kankan Musa of Mali, ọ̀dọ́ ẹ̀ ní Islam gbàdélẹ̀ Yorùbá. System yẹn náà ni wọ́n continue láti máa attach ẹ̀ mọ́ àwọn ọba lábẹ́, kí wọ́n máa lo agbára ọba láti lè fi spread Islam.
Allah.
Ẹ̀yin dé, ẹ̀yọ̀ kónkó ti gbogbo ẹ̀, ọ̀nà ìdá tí ó fi jọra wọn. Àwọn bàbá wa tí wọ́n ti kọjá lọ, tí wọ́n bá láṣeyọrí, wọ́n máa ń celebrate success in humility.
Bẹ́ẹ̀ni.
With humility.
Kọ́ tí mo ṣe like bàbá yìí rè.
Àwọn kì í celebrate àṣeyọrí Islam ní ṣe pé yes, àwa là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ta tó ló kù?
Allah.
Ẹni ọba níta ló kù, ẹni ó kù ọjà bọ̀ lágbẹ́ lábẹ́ aṣọ yìí.
Allah.
This is Gloria Popson. Thank you for watching.
Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi,
Láṣeyọrí, wọn sì humble ara wọn.
ẹ bá mi ṣí ẹ̀.
Ọlọ́ni, ọlọ́ni, ọ̀rẹ́ mi, àmọ̀ pé Islam ọgbà ilẹ̀ tó bá yìí ọlọ́ni. Wọn ní sọ wípé àwa ní òfin kan bẹ, kíní kan bẹ. Ẹ ń ṣe Islam bí ìgbà tó jẹ́ pé kíkà Kùránì ni ó jẹ́ kí Islam ó gòkè. Ẹ mọ̀ pé ìwà lànàbì fi de Islam mọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ti fi wà túká.
Ẹni ọba ka Kùránì tó gbọ́n tí ń wíyé, torí ẹ̀ wálẹ̀, tó ní interest sí Islam ni ó gba Islam. 50% àwọn tí wọ́n gba Islam lára ànábì, ìwà ànábì tó wà attractive ni wọ́n jẹ́ fi gba Islam. Wọ́n ti gba Islam kankan tó máa wá béèrè pé kí ni jẹ́ Kùránì, ẹ̀ka fún wa, ìjà gbọ́. Lọ́dọ̀ tí ẹ̀yin gbàgbọ́ pé nítorí bá ti jẹ́ Kùránì is automatic for everybody must follow. Kí ló ti dé? Bíbélì ẹ̀ ṣe dandan fún mi, bóun ni Kùránì tèmi ó sì ṣe dandan fún mi?
Lọ́dà fún yín dànù.
Kùránì tèmi ló jẹ́ dandan fún mi, Ifá tiẹ̀ jẹ́ dandan fún. Tí n bá fẹ́ pè sínú ẹ̀sìn mi, Kùránì ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati hasana.
والموعظة الحسنة.
Ẹ pè wọ́n sójú ọ̀nà àtọ́lọ́hún pẹ̀lú ọgbọ́n. Àwọn bàbá àti ẹtí kọjá lọ, wọ́n di àwọn agbára kan mọ́ Kùránì. Wọ́n fi Kùránì ṣàdúrà. Omi lè jẹ́ coincidence, omi lè jẹ́ gbàdúrà ni. Wọ́n bẹ Ọlọ́run, wọ́n wá ọ̀nà láti lè create agbára fún Kùránì. Ẹ̀yin dé, ẹyọ kónkótì eléyìí ọ̀dà ẹ̀, Kùránì ò lè pààyàn, Kùránì ò lè ṣe nǹkan kan, ẹ̀ gbogbo tí mẹ́nu Kùránì tán kan yẹn àkànkà bí ìtàn ni. Ẹ fẹ́ sọ Kùránì di pépà lásán. Kọ́jọ̀ táwọn bàbá yìí tí wọ́n study orí wọn pé ní wọ́n fi gbé Islam kalẹ̀.
Ìdíwú ilá sabili rabbika
Èmi ò ní kí mi ò ní gbọ́ tèmi, mi ò ní kí àfa kó mẹ́bọ̀ mẹ́sìn, mi ní ká fa kó jẹ́ni tí ó máa da nǹkan pọ̀ mọ́ra wọn. Àmọ́ ẹ fọgbọ́n ṣe é. Méjì la fẹ́ lò láyé. Ayé tá n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, ọ̀kan ni alikiyama, ọ̀kan ni.
Ẹ jẹ́ á gbádùn ayé lọ́nà tó gbà bá ṣẹ̀rí àmú. Ẹ má jà sọ̀rọ̀ àwa nù fìtínà ayé ká tó kù láyé, torí kò sẹ́ni tọ́mọ̀ bó wọn wà jẹ́nà bó wọn wọ̀ náà.
Allah.
Bọ́ ọba níwàárí, ọ gbádùn ayé. Bọ́ ọba lẹ́sìn, ọ lẹ́sìn àmọ́ oníwàárí, ọ gbádùn ayé, o lè má gbádùn ọ̀run, o lè má ra àlùjánnà wọ̀.
Allah.
Àmọ́ o lẹ́sìn, o níwàárí, ìwárí tó níyẹn ni ò ní jẹ́ kó wà àlùjánnà. Lọ́ọ́ ka ntí ànábì sọ nípa tí ó gbé wa wọ àlùjánnà.
Sallallahu alayhi wa sallam.
Tó o bá tiẹ̀ wá ka gbogbo ẹ̀, lọ́ọ́ ka mọ́ni wúwa ní mufulisu tànàbí wí. Ọmọ pé ìwà máa da ẹ̀sìn nù níwájú Ọlọ́run. Ànábì ní yàtí yawmal qiyamati bis salati wa zakati. Ẹni tó déwájú Ọlọ́run, irun rẹ̀ lọ́ga tó sánmà yìí, zaka rẹ̀ lọ́lọ́ bí omi òkun yìí. Ọlọ́run wá ní ẹyẹ wá sẹ́ẹ̀rẹ́ rẹ̀ wò. Ọlọ́run ò sọ wípé ló ànábì ní Ọlọ́run ó béèrè pé iṣẹ́ rẹ̀, wọ́n wá ní kọ́ni dọ̀rọ̀ lábàá wakadaba dama àdà wakọ́tàlá àdà. Òun ló pa ilé yìí, ìwà nìyẹn, kì í ṣẹ̀sìn. Òun ló lu eléyìí ní jìbìtì, ìwà nu, kì í ṣẹ̀sìn. Òun ló sọ eléyìí lọ parọ́ zìnà mọ́ tílé ọkọ fi bọ́ mọ́ lọ́wọ́, ìwà nìyẹn, kì í ṣẹ̀sìn. Ànábì wá ní àwọn ìwà yẹn ni wọ́n fi wá tú gbogbo ẹ̀sìn tó ṣe wò, wọ́n wá da gbogbo ẹ̀sìn yẹn nù. Kò tún wá ní ní ẹ̀sìn míì nílẹ̀ tí ó fi san gbèsè mọ́. Wọ́n máa wá lọ kó nínú ẹ̀ṣẹ̀ ẹni tó ṣàbùrú fún ọ̀tún máa kó lé lórí. Kí wọ́n láǹfààní ẹ̀sìn tó ọ̀rànjú mọ́ kankankankan tó ní wa? Àlọ́ ti sọ fún kálukú lẹ̀sìn rẹ̀ ọmọ ìjọ lójú. Kí ló dé tẹ́ ẹ̀ fi wọ́n lẹ̀ lórí ẹ̀sìn wọn? Ṣé dandan ni kẹ́ ẹ tọwọ́ bẹ̀sìn wọn ni? Mélòó revolution mélòó lẹ tí ì ṣe tán ní Islam kẹ́ ẹ tó tọ́jú bọ́ta?
Allah.
Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ rí pé ó gbẹnu tán. Àkọ́kọ́ náà, màá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò ìkẹ́ bá wa share. Bóyá tí ó bá dọ̀dọ̀ gbogbo àwọn mùsùlùmí, gbogbo lecture tí bàbá Kéwúgba Gold give yìí, bóyá iye wọn á lè ṣí, wọn ò ní lè kógun jà wá nílẹ̀ Yorùbá, because àwọn mùsùlùmí ti fẹ́ dá ogun ìjà ìsìn sílẹ̀. Wọ́n ti fẹ́ dá ogun ìjà ìsìn sílẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrì. Àwọn ò dẹ̀ fẹ́ ogun ìjà ìsìn. Ẹ bá wa share fún wọn, jẹ́ kí wọ́n gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Kéwúgba Gold. Bàbá, I can't stop loving you, sir. Ọlọ́run á jẹ́ kí n rí yín pẹ́. You are one of the mentor tí mo máa fi yangàn lórí social media. Ẹ yé yọ, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, kọ́ má ní bí Lady K fẹ́ gbé bàbá Kéwúgba Gold mọ́ra. Ṣé rí, tó bá jẹ́ pé bí gbogbo àwọn àáfà tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ní, kò ní dà báyìí. Nígbà tí ọ̀rọ̀ ìkókó máa bẹ̀rẹ̀, bàbá Kéwúgba Gold bọ́ síta. Inú mi dẹ̀ dùn pé wọ́n tún repeat ẹ̀ nínú fídíò tó ṣe. Bàbá ní ohun tẹ́ ń fà lẹ́sẹ̀ yìí, ẹ fà á níwọ̀n o, nítorí tó bá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ ọ̀rọ̀ gbèsè ayé ànábì wa, inú wa ò ní dùn. Ẹ wá wọjọ́ tòní, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti ń ké, ó ń dùn wọ́n, ń bà wọ́n nínú jẹ́. Ẹ wo bí bàbá Kéwúgba Gold ṣe ń ṣe fídíò yẹn. Àwọn tí wọ́n mọ Allah ní Allah nìyẹn. Ẹ wo bínú wọn ṣe ń bàjẹ́ wípé Allah àtàwọn táwọn gbà fún, òjíṣẹ́ ńlá Ọlọ́run táwọn gbà fún, òun ló wá dohun tó wá ń ṣẹ̀ sí ẹ̀tọ́ yẹpẹrẹ lórí social media. Kí wọ́n ń ṣàwọn nìkan. Ẹ lọ wo àwọn àáfà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jíjíjì ayé wọn, ẹ lọ wò wọ́n lórí TikTok, ó ti di woro sí woro. Àìmọye page làwọn oníṣẹ̀ṣe tọwọ́ bọ̀. Àwọn oníṣẹ̀ṣe, èmi ò mọ ibi tó ti gain energy yẹn, mi ò mọ irú àwọn irúnmọlẹ̀ tó gbé wọn wọ̀. Ẹ rò bóyá wọ́n ti ń plan ní ẹ̀ tipẹ́ ni wípé tó bá di 2024, no gree for àwọn mùsùlùmí, a máa deal pẹ̀lú wọn badly. Tí ì bá ṣe mistake, more than 30 pages àwọn mùsùlùmí làwọn oníṣẹ̀ṣe ti bring down. Wọ́n bring it down lórí Facebook, wọ́n bring it down lórí TikTok, wípé sẹ́ẹ̀ àwọn Muslim wọn ò ní give lecture mọ́. Wọn ò dẹ̀ dáwọ́ dúró, wọ́n sì tẹ̀síwájú. Ń tẹ́rímọ́ lẹ́rímọ́ o. Mẹ́wàá tí ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, kódà ó kọjá mẹ́wàá. Rẹ́rẹ́ tí ń rún láàrin àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe. Ogun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sí láàrin àwọn mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ó kọjá ogun Russia àti Ukraine. Àwọn kan ló bọ́ǹbù ni wọ́n ti ń bára wọn pò, wọ́n para wọn sára, because èèyàn tó wò sùsù tó bring page ẹ̀ down, ẹ̀ mọ ohun tó take kéèyàn tó lè ní followers, kó tó lè bring page. Ẹlòmíì, page yìí òun ló fi ń ṣe ètò ọ̀rọ̀ ayé ẹ̀.
Ẹ wo nǹkan táwọn Muslim dá sílẹ̀. Ta ló wá jẹ́ kó lè débi tó lè dé lọ́jọ́ tòní, tó fi wá dohun tí irú àwọn bàbá Kéwúgbagbòdì wá bọ́ síta pẹ̀lú ẹ̀dùn ọkàn burúkú àti ẹkún àsunsínú wípé ṣé ànábì àwọn ni wọ́n sọdà báyìí? Ṣé ànábì àwọn ni wọ́n sọdà báyìí ṣá? Ta ló jẹ́ kó débẹ̀? Olúwo mà ní, àbí mo parọ́? Olúwo ló jẹ́ kó gun ìtó báyìí o, ìbá tí tó báyìí. Olúwo ló sọ gbogbo ẹ̀ di rádaràda. Olúwo ló dá gbogbo họ̀wọ́wì sílẹ̀. Olúwo ló sọ ní bó bá lè dogun kó dogun, bó bá lè dìjà kó dìjà. Olúwo tó dẹ̀ dálẹ̀, mélòó ló lè ṣe? Iná mélòó ló lè pa? Gbogbo ẹ̀yin àgbààgbà inú Islam, ẹ̀yẹ pé àwọn ọmọ yín bọ̀ wá sílé. Ẹ bá mi share fídíò yìí sí bàbá mi Akéwùgbà Gold. Ẹ bá mi pass message fún wọn. Bàbá Akéwùgbà Gold, ẹ ní àǹfààní sí àwọn àáfàá ńláńlá títí dórí bàbá wa Morikas. Ẹ wá bẹ ṣe máa ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn àáfàá ńláńlá yẹn àti Morikas àti bàbá Muideen Ajani Bello àti ọmọ Musa. Ẹ wá bẹ ṣe máa ṣèpàdé. Tí gbogbo ẹ̀yin àgbààgbà mùsùlùmí bá ti ṣèpàdé, kí oníkálukú yín one by one kẹ wá padà sílé, kẹ lọ bá àwọn ọmọ yín, àwọn ọmọ kéwu yín, kẹ lọ bá wọn sọ ètò òjò tọrọ pé ẹ fẹ́ gbọ́ ha. Ìbáwọn àwọn oníṣẹ̀ṣe kọ́ máa fò sókè, kọ́ máa fara nọlẹ̀, ẹ ṣe bí wípé gbọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kẹ́ máa ṣe prógrámù báyìí, kẹ́ dẹ̀ máa sun ẹkún, káyé máa rí pómi jábọ́ lójú yín níbi tó máa máa dùn yín dé. Àwọn oníṣẹ̀ṣe ti ready àti tátọ́. Wọ́n láwọn mùsùlùmí ló pe ogun, àwọn dẹ̀ ti ready. Gbogbo ohun táwọn ní làwọn fẹ́ fi bá wọn jà nílẹ̀ Yorùbá. Energy tí mùsùlùmí fi ń jà, energy tí ṣẹ̀ṣe fi ń jà, gbogbo energy tá a bá pa á pọ̀ ṣáà ní gba Yorùbá nation. Ìyẹn ló ń dùn èmi jù o. Energy tá a fi proof wípé ọmọ kan ni wá, ìṣọmọ àlè wọ̀nyí. Energy tá a fi ṣe pé mi ò ní gbọ́, mi ò ní gbà, màá bá wọn tátọ́ délẹ̀. Tá a bá máa lò àmọ̀ gba Yorùbá nation, dọ́là má ti lé ní 1,700. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ohun tó ń lọ lù ò jẹ́ kẹ́ mọ̀ pé dọ́là ti gara. Dọ́là ti di 1,700 plus. Nígbà téèyàn kan sọ fún mi pé dọ́là 1,700 plus, mo ní yéè, níbi ìdẹ̀ ní dọ́là lọ́wọ́ kí n lọ ṣe báyìí. Dọ́là ti gara tán. Ẹyẹ èèyàn, ẹ jí, ẹ má sùn, ẹ má sùn. Wọ́n ti brainwash wa, wọ́n ti kí i wa, wọ́n wò pé ibo lọ́tún lè ti gbà mú wa. Ọwọ́ gbégẹ̀sì sílẹ̀, ọwọ́ àwọn ọmọ àlénú sílámù, ọwọ́ tí wọ́n sójú ogun kọ́ lọ dáná ogun. Àwọn ló dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀ o. Gbogbo àwọn tó sì dá kínní sílẹ̀, gbogbo wọn ni wọ́n ní international passport. Mufti Ìlúwo ó ní international passport, Olúwo ó ní international passport. Ta ló tún kù? Àwọn wo ló tún kù? Àwọn wo ló tún kù? Gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ní international passport. Kí là ń jà fún? Kí ló ṣe wá tá a lè ṣe sùúrù? Ẹ jẹ́ tún play fídíò kan sí fún wa. Ẹ jẹ́ play fídíò yìí fún wa ká gbọ́. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, Lady K Ìfẹ́ Olúwa Show òun lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation. Ẹ bá wa subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell yín sílẹ̀. Ojú òní ti ẹnikẹ́ni nínú wa, mi ò ní wá gbogbo wa tì. Ẹ já gbọ́ fídíò yìí, ẹ já gbọ́, ẹ já gbọ́ fídíò yìí. Fídíò ọ̀hún náà wà dà báyìí. Ẹ fídíò tí mo fẹ́ ká tún gbọ́ lélẹ̀, ẹ já gbélé. Èwo là ń tẹ̀, èwo ló ń wá?
Àyá Kùránì yìí gangan ló jẹ́ kí n gbà wípé Ṣàngó òjíṣẹ́ Ọlọ́run ni. Àyá Kùránì yìí ló jẹ́ kí n gbà wípé Ọbàtálá òjíṣẹ́ Ọlọ́run ni. Àyá Kùránì yìí gangan ló jẹ́ kí n gbà wípé Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run sọ nínú Kùránì, bisimilahi rahman rahim. Ọlọ́run ní wa ma arsalna min rasuli illa bilisani qawmi liyubayyina lahum fayudillu Allahu man yasha wa yahdi.
Òjíṣẹ́ tó máa gbọ́ èdè yín, tó máa gbóhùn tẹ́ ẹ̀ sọ. Ah! Nǹkan tó jẹ́ kí n gbà wọlé báyìí nísìnyí nìyẹn tí mo fi jọ́jú sẹ́lẹ̀ pé Ọ̀rúnmìlà òjíṣẹ́ lónìí lóòótọ́. Ustaz Jamiu Adégúnwà sọ́ngbà yẹn, àwọn yẹn sọ wípé sọkúsọ ló ń sọ. Òótọ́ ni o, èmi náà gbà wọlé. Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ò kì í ṣe Yorùbá, ànábì ò sì kì í ṣe ìran, ànábì kì í ṣe ìran Yorùbá, ànábì ò sì gbọ́ Yorùbá.
Ṣé ẹ gbọ́?
Tàlàfẹ́ wa sọ wípé Ọlọ́run bá rán sáwa nílẹ̀ Yorùbá.
Ògún.
Ohun tó tilẹ̀ wá mú ayal Kùránì sọ wípé wa ma arsalna min rasulin illa bilisani qawmihi. Àníró òjíṣẹ́ kan sí yín àyàfi òjíṣẹ́ tó gbọ́ èdè yín, tó gbọ́ tẹ́ ń sọ, liyubayyina lahum, kó lè bá a ṣàlàyé fún yín kẹ́ bá lè gbọ́, kẹ́ bá lè gbọ́ yé. Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni o, Ṣàngó òjíṣẹ́ Ọlọ́run ni, Èṣù òjíṣẹ́ Ọlọ́run ni, Ọbàtálá òjíṣẹ́ Ọlọ́run ni. Àyá Kùránì ló prove ẹ̀, àyá Kùránì ló prove ẹ̀ o, àyá Kùránì ló prove ẹ̀. Nítorí pé àwọn oníta kà yìí, àkàndá ni wọ́n nínú àkàndá, èèmọ̀ ni wọ́n nínú èèmọ̀. Wọ́n dára tí ordinary èèyàn ò lè dá. Ànábì dára tí ordinary èèyàn ò lè dá. Jésù dára tí ordinary èèyàn ò lè dá. Àwọn ànábì Ọlọ́run dá àwọn àrà tí ordinary èèyàn ò lè dá. Bẹ́ẹ̀ ni àwọn táwọn yìí, Ọ̀rúnmìlà ó dára tí ordinary èèyàn ò lè dá. Ṣàngó dára tí ordinary àwọn èèyàn, tí ordinary èèyàn ò lè dá. Ló fi jásí pé tábà wá pín títí títí, tábà sọ pé ok, Ọlọ́run sọ wípé òun ò ní wọn jíṣẹ́ kankan sí wa àfi ẹni tó bá gbọ́ èdè wa. Ó yá, àwa Yorùbá, ta ló fi aṣọ pọ́lọ̀ wọn sí wa? Ọ̀rúnmìlà, Ṣàngó, Ọbàtálá, Èṣù, irú ìrọ̀ wọn bẹ́ẹ̀ lẹ́wọ̀n òjíṣẹ́ tọ́lọ́run bá rán sí wa. So àyá Kùránì ló prove ẹ̀. Tó bá sọ pé irọ́ ni mo pa, ìwọ náà lọ káyà Kùránì yẹn, nínú Sọ́ọ̀tù Ibrahim ló wà. Ayé ẹlẹ́kẹrin, lọ wó dáadáa kó tu, kò jù báyẹn lọ. Ẹ má gbàgbé ẹ̀yin tèmi, ẹ tẹ́ bá nídìí àgbo high blood pressure.
Mẹ́nu sàn, agbówó ló ń tà ọ̀fọ̀n kó tún wá kówó wá, kó tún wá gbá wọn kó tó bá Yàyà Gàmbàrí jẹ́ nìyẹn. Ó lè burúkú. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Kúránì ṣáà ní Yàyà Gàmbàrí tún fún wa yìí. Ẹ gbọ́ gbogbo ohun tó kà jáde nínú Kúránì. Ó ní Ọlọ́run sọ wípé òun máa rán òjíṣẹ́ kan tó máa gbọ́ èdè wa. Ọmọ yẹn tí ó bá ń ṣe wa olè tó mú mọ nìkan níbi ìfigbá tiẹ̀, ó máa sọ òótọ́. Now, gbogbo nǹkan tá à ń gbọ́ látọ̀dọ̀ àwọn Muslim, even Kúránì tẹ̀ ń kà, ṣédè wa ni? Ṣebí wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa tú sí Yorùbá ni. Kí la wọ́n ń jà fún? Kí là ń bára wa jà fún ní ohun tó yẹ kí gbogbo wa ká fira wa ṣe ọ̀kan? Ọlọ́run lòun máa rán òjíṣẹ́ kan tó máa gbọ́ èdè wa, tó máa tọ́ wa sọ́nà, tó máa jẹ́ irinṣẹ́ fún wa, tó máa jẹ́ ohun èlò fún wa, tá a máa máa ránṣẹ́, tá a máa máa lò. Ògún nìyẹn, wọ́n ránṣẹ́ ní Ògún láka yóò yá gbà báyìí lọ, Ṣàngó lọ ṣe báyìí, Yèyé Ọ̀ṣun ó yá ṣe báyìí fún yọ. Ìránṣẹ́ ní gbogbo àwọn people yìí. Kò dẹ̀ síbi táwọn tó ń kì wọ́n, àwọn tó mọ àpàdé àti àlùdé wọn, tí wọ́n kì wọ́n lọ, tí wọ́n rán wọn lọ, tí wọn ò ní jẹ́ṣẹ́. Kò síbi táwọn wọn lọ tí wọn ò ní jẹ́ṣẹ́. Kí ló wá ń ṣe àwa mùsùlùmí? Ẹ jẹ́ ká sinmi ogun. Ẹ má bánú gbogbo àwọn bàbá bàbá yẹn jẹ́, ẹ má bà wọ́n nínú jẹ́, ẹ má bà wọ́n lọ́kàn jẹ́. Gbogbo bí bàbá Akéwùgbà Gold ṣe ń ṣe wá sí yẹn, bàbá yẹn ń ṣe pẹ̀lú ẹ̀dùn ọkàn, pẹ̀lú ìbànújẹ́ àti omijé àsùnsínú. Ohun táwọn bàbá títí wọ́n ti gbé dání láti àìmọye ọdún tó wá dohun tó wá yẹpẹrẹ, tí wọ́n yẹ̀yẹ́ nísìnyí, tí wọ́n dẹ̀ kìí nílò pé ẹ sinmi ẹ̀dọ̀, ẹ ṣe jẹ́jẹ́. Bàbá yìí kìlọ̀ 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 lórí wípé Akéwùgbà Gold ń pariwo wípé ẹ fa àwọn ẹlẹ́bọ sílẹ̀. Wọ́n sọ Akéwùgbà Gold, wọ́n sọ wọ́n dẹlẹ́bọ, wọ́n sọ wọ́n dẹlẹ́bọ. Nísìn kò wá sí peace láàárín oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́bọ mọ́ báyìí. Ó wá ti di bóun ló yá mi, mùsùlùmí lẹ sì dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀. Ẹ jẹ́ kó ogun kó mí. Program yẹn ni mo ṣe lánàá. Èmi ò tiẹ̀ rí program tí bàbá Akéwùgbà Gold ṣe. Èèyàn kan ló jù sí mi. Ó dẹ̀ pé tó wo program tí mo ṣe, bí mo ṣe call for peace, ẹni yẹn ló tún wá jù sí mi pé kí n tún wo eléyìí báyìí sí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, ẹ sinmi ọ̀tẹ̀, ẹ sinmi ogun, ẹ má dá wàhálà lẹ̀.
Bó bá ṣẹlẹ̀ tó ara, agbára yóò lè gbé, agbára yóò lè gbé. Ẹ̀yin inú ẹ wò nísìn, ẹ wo báwọn onífá bí wọ́n ṣe ń jèrè ọkàn àwọn ọmọ mùsùlùmí lórí social media. Wọ́n ti kó ìlàjì ọmọ mùsùlùmí, wọ́n ti kó wọnú social inú ẹ kí ló ń jẹ́, kíni ọ̀hún jẹ́ o? Wọ́n ti kó wọnú fá lọ, wọ́n ti kó wọn wọnú fá lọ. Àìmọye ọmọ, every blessed day làwọn Muslim ni wọ́n lose member lórí TikTok every day. Ẹ lọ sọ́dọ̀ MS Baba, kẹ́ lọ wò wọ́n níbẹ̀ every day, every day tẹ́ bá wà ń bẹ̀. Kódà lára àwọn tó jẹ́ pé àjọṣe Yorùbá Nation, wọ́n tátọ́ ti platform yẹn. Èmi gan gbé àwọn show níbẹ̀ dánwò, mo gbé show níbẹ̀ dánwò rẹ́rẹ́ tí ń rúgan nọ́mbà burúkú lẹ́yìn jẹ́ kó máa bàyẹ̀ yìí. Mùsùlùmí, ẹ sinmi ogun, ẹ sinmi ọ̀tẹ̀. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwa Ṣòwò lórúkọ ti tèmi jẹ́, the baby of Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Bàbá Akéwùgbà Gold, Ọlọ́wà jẹ́ kí n rí yín pẹ́. Àìsàn ò ní ṣe yín, bàbá mi, agara ò sì ní dá yín. Igbá lẹ́yìn á máa lé sí i, àwo lẹ́yìn á máa lé sí i. Ẹ̀ ń dàgbà, ẹ̀ ń dògbó, ẹ̀ ní doni mímọ́ àná. Ògo yín tó ti ń tàn kò ní kú. Iṣẹ́ ìránṣẹ́ tẹ́gbẹ́ lọ́wọ́, torí ìránṣẹ́ ni yín, iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ń ṣe. Ẹ bá mi ṣí ẹ program, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá Akéwùgbà Gold. Iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe yìí kò ní di ìbànújẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àtúntò, àtúnṣe kílẹ̀ Yorùbá má bàjẹ́ tẹ̀ ń ṣe, because ẹni tó bá ń try láti pẹ̀tù sọ̀rọ̀ Muslim àti àtàwọn oníṣẹ̀ṣe, ilẹ̀ Yorùbá lọ nítọ̀hún túnṣe o, nítorí tó bá dogun, tó bá dìjà ní ilẹ̀ Yorùbá, á lùsì o. Ọ̀tún á lùsì, òsì á lùsì, ṣáà ń pọ̀ sí ni. Nígbà tí Bíbélì ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa pọ̀ sí ni. So ẹ ṣeun gan ni, bàbá wa, dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin beautiful mommy and son daddy. Thank you for your support. Thank you for always there for me. God Almighty will honour all of you. Gbogbo ẹ̀yin tó yẹ kó tẹ bá ti gba notification bell wa báyìí, ẹ ti ń bọ̀ nìyẹn. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín, Ọlọ́run ò ní bá mi fi yín sílẹ̀. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà síbẹ̀. Tẹ bá gbọ́ lákọ ló wà bí ìbọn, ó wà sẹpẹ́sẹpẹ́ ẹ, gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́, gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́. So èyí tẹ bá ti fẹ́ níbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ pè mí sórí aago ẹ. Cream wà, ọṣẹ wà, spiritual items wà. Mo dẹ̀ fàsìkò yìí, ọwọ́ mi tẹ̀lé, má bínú, mo fàsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize spiritual store mi, ẹ gbogbo ẹ̀yin tẹ́ ra ọjà spiritual items mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tí yìí o, àmàjò yìí ṣàdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run, àdúrà wa gbà o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé ọpẹ́ mo mọ̀ lóore o. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra latest wears, àwọn aṣọ ìgbàlódé, àwọn new arrival, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí sórí aago fún any latest new arrival cloth. Ẹ pè mí kí n gbé yín débẹ̀. Ẹ ṣé gan. Ẹ bá wa subscribe, ẹ tẹ thumb up. Ó dàbọ̀, ire o.